Ẹ kú dédé ìwòye, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe rí ẹ̀yin obìnrin kan, ẹ lè like me because tó bá wá tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ọkùnrin, màá sọ tó tọ́ àní ẹ̀ ní like nǹkan tí mo máa sọ torí ara yín kò tọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin kan náà, excuse me, ẹ lè nífẹ̀ẹ́ mi torí tọ́rọ̀ bá ṣe bí ọ̀rọ̀, màá sọ ti ibi tẹ́ ti kùnà. Ẹ kò dẹ̀ ní pè yín, ẹ ní like me torí pé ẹ fóòtọ́ ọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin tí ẹ ṣe máa ń gbà, àwọn obìnrin náà sábà gbà mọ́ra, but I don't care. Guess what? The last time I checked, I didn't come to this world with anyone. Mi ò kí ń ṣe twins. I came on my own. So whether you like me, tough. Oh, like me, kò sí ìtọ́kàn mi. Now, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti ta ìgbésí ayé yín, tẹ́ ẹ ti mortgage happiness yín nítorí owó, tó bá fẹ́ gbajúmọ̀ lọ́kùnrin, torí ìbéèrè stupid ìbéèrè tí mo ní kẹ́ má máa béèrè lọ́wọ́ mi lẹ́ ń béèrè lọ́wọ́ mi, because I will say it the way it should be. Ó fẹ́ gbajúmọ̀ lọ́kùnrin, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń sunkún nínú ilé. Gbajúmọ̀ tó kọ́lé fún ẹ, tó dẹ́ ẹ lókòwò, ṣùgbọ́n kò fún ẹ lóko, kò fún ẹ l'attention. Ó dẹ̀ mọ̀ pé bó ṣe ń gbé A ló ń gbé B, o lè establish ẹ torí pé gbajúmọ̀ ni, ṣùgbọ́n wo òdókó níbi tí ẹ wá ya wèrè dé. Irú àwọn ọkùnrin á wá pè yín sínú ilé, á ní kẹ́ máa búra pé ẹ dókò mi ń ta, ẹ kẹ́ máa búra pé ẹ ní dókò mi. Ẹ̀yin náà wá ṣorí burúkú, ẹ wá lọ bù tẹ́ ẹ mọ̀ pé máa pàpà dókò mi ni. Ọkùnrin tí ò fún ẹ lóko, tó fún ẹ lówó, tó kọ́lé fún ẹ, ṣé owó tó fún ẹ yẹn, ṣé ó attach oko mọ́ ni, àbí owó yẹn ló máa dó ẹ? Àbí ilé tó kọ́ ẹ yẹn, ilé tó kọ́ fún ẹ yẹn, ilé yẹn ló máa pàpà dó ẹ? Tó bá jẹ́ business woman, níjọ́ tó bá lọ rajà ní Dubai, àwọn ọmọ tó wá bẹ́ẹ̀ clean hotel room ló máa dó ẹ, àbáwọn tó ń bẹ́ẹ̀ gbé ọjà di ọjà wọn á máa dó ẹ, because ó máa tó stage kan, ara ẹ máa kọ́. Má wulẹ̀ búra, nítorí ó máa ṣẹlẹ̀. Ọkùnrin tí ò fún ẹ lóko, tó fún ẹ lówó, tó fún ẹ, tó kọ́lé fún ẹ, tí inú ẹ ò dùn, owó ló mọ̀ pé inú ẹ ò dùn náà. Olówó lóòótọ́, ó nílé, ṣùgbọ́n kò fún ẹ l'attention, kò dún ẹ. Ó dẹ̀ mọ̀ pé ó ń ṣe káàkiri, wá ní kó wá búra. Ìwọ náà wá gba Bíbélì àbí kúra, wá ń búra òfò, ó ń búra orí burúkú, ó ń búra àdánù, ó ń búra játijàti rédèrè tó mọ̀ pé ó ṣì máa dókò míì. Irú ọkùnrin yẹn bá ní kó búra, ìwọ náà gbé, tó bá jẹ́ pé Bíbélì ló gbé fún ẹ, ìwọ gbé Quran fún kó ní kó ń búra, pé ìwọ náà kọ́kọ́ búra. Ìyẹn ò sí pé bóyá equal right, ìyẹn ò sí pé yíyan kọ̀rọ̀ síyàn lẹ́nu. Tó bá jẹ́ ọkùnrin tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀, tó ń dún ẹ lóòrèkóòrè, yàtọ̀ sí owó àti ilé tó kọ́ fún ẹ, tó ní kó búra, tó ò bá bu, ó lè drag ẹ, ó lè fa wàhálà, kó sọ pé kinní kan bẹ́ẹ̀. Ọkùnrin tí ò ṣẹ̀tọ́ ẹ̀, tí ò dó ẹ, tó jẹ́ pé ilé àti owó ló fi jù ẹ́ lórí, ó dẹ̀ dẹ́ lóko òwò, kò dó ẹ, òrójú ẹ lẹ̀, kò fún ẹ lówó, ó dẹ̀ lọ́ka, ó wá ní kó búra. Nígbà tó ya wèrè, wọn náà wá gbé Bíbélì wá máa búra. Gbé Quran fóun náà, kóun náà búra, àbí kó fún ní Ṣàngó. Tí ò bá ti bu, ìwọ náà gbọ́dọ̀ bu, tó ló ṣe máa padà fowó roko dó. Kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i, ó sì máa owó ọkùnrin yẹn. Ìjọ tó o bá lọ rajà ní Dubai àbí tó lọ rajà ní Spain, ní London, wọ́n máa dú ẹ. Ó kọ́ ẹ pé irú okó tiẹ̀ yẹn ò ní do sí tòsí, torí gbajúmọ̀ ni, kò sí bó ṣe fẹ́ do tọ́mà tí wọn ò ní mọ̀, tó ti mọ̀ pé bí ayé ò bá ní ó ní, ó lè lọ dú Arab àbí kó lọ dó yánmírín tí ò tiẹ̀ gbọ́ kankan, tí ò mọ anybody. Ó sì máa fowó ẹ̀dókò míì. Kí ló fẹ́ wá máa búra fún? Ẹ wá ń béèrè lọ́wọ́ mi, ṣé kémi wá sọ fún ẹ pé kó lọ búra? Má ní kó má bú, má ní kó lọ bú ni. Ṣé bí wọ́n ló gọ̀? Ọkùnrin tó kọ́lé fún ẹ, yes. Ó dẹ lókòwò, yes. Ó fún ẹ lówó, yes. Kò fowó jẹ. Ṣé owó ló máa ṣe ọkọ, ló máa ṣàyàn òbò ẹni? Ṣé owó ló máa ṣàkẹ́ẹ̀kẹ́ òbò ẹ? Torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin so silly. Tẹ bá ti wọ́n, irú àwọn ọkùnrin yẹn dẹ̀ máa ń wà arrogant, wọn ò ní rójú wọn lẹ̀, kò sẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀ kan gbọ́. Owó yẹn máa ń gùn wọn, máa ń get into their heads ni. So a wá gbé ẹ sílé, á fún ẹ lówó, á ra mọ́tò fún ẹ, á kọ́lé fún ẹ. Ṣé owó yẹn ló máa máa ṣe ọkọ? Owó yẹn ló máa máa dú ẹ? Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, tó bá fẹ́ bímọ ni ló máa súnmọ́ ẹ. Tó bá ti lóyún, ó tún dijọ́ tó bá bímọ, tó bá tún fẹ́ bímọ míì, tó bá tọ́lọ̀ bá ti wá ṣe, tó bá ti wá bímọ tán, wọn ò ní dó ẹ mọ́. Wàá dẹ̀ mọ̀ pé wọ́n ń dó oríṣiríṣi òbò ń tà. Àwa wá bá ẹ pé kó wá búra, wọn náà wá yí olórí burúkú, wá gba Quran àbí wá gba Bíbélì, wá búra. Ó lè búra rú ẹ̀ tó ló sì máa dókò míì. A máa ṣe ọlọ́kọ lórí, a máa fún ẹ lówó, a máa dẹ́ ẹ lóko wò, a kọ́lé fún ẹ. Bẹ́ẹ̀ lómi ló máa máa ṣàyún òbò ẹ.
Òun ní owó tó fún ẹ ló máa fi lọ rokódó. O ò ní dókò yẹn sí tòsí ni, torí irú ilé ọkọ yẹn ò ṣe é filẹ̀. Ẹ má tọrọ ayé, òótọ́ ni máa sọ. Irú ọkùnrin yẹn ò ṣe é filẹ̀. Bóyá tó bẹ́ẹ̀ rán àwọn ọmọ ẹ lọ sílùú òyìnbó, bóyá tó bẹ́ẹ̀ tọ́mọ, gbogbo ibi tó àwọn ọmọ ẹ fẹ́ dé, ó bẹ́ẹ̀ gbé débẹ̀, ó ti kọ́lé, ó ti ra kinní kan fún ẹ, wà wá nítorí okó ló ṣe ẹ fẹ́ filẹ̀. Ẹjọ́ mama ò ní búra yẹn tí òun náà ò bá ti bu, tí ò bá ti bú ara yẹn, ìwọ náà ò ní bu. Tó bá búra, òun náà dọ́gbọ́n sí ni, ìwọ náà máa dọ́gbọ́n sí bíbúra yẹn ni. Bọ̀ pé kọkùnrin kan máa fún ẹ lóko, kó ti torí pé òun bẹ́ẹ̀ rán ọmọ lọ sí kinní kan Kilimanjaro, òun kọ́lé fún ẹ, òun ralẹ̀ fún ẹ, òun ṣorí, àwa gbé Báìbù fún ẹ pé kó máa búra wípé ẹlòmíì ò ní dùn àbẹ́ ẹlòmíì ò dùn ẹ̀rí, ìwọ náà wá wà so gullible, wọ́n wà stupid. Ó máa fowó, ó sì máa, ó lè búra yẹn torí okú ẹ, ó sì máa dókò míì. Irú àwọn okó bẹ́ẹ̀ yẹn ò ní do sí tòsí, ò ní do sí tòsí ní sàkátà pàrà làgbàlagbà tèmi ọmọ sítọ́ yíyí ibẹ̀ ó lọ́wọ́ kọ̀ọ̀kanú ni. Ẹ má tọ́ra wa. Irú ọkọ yẹn ò ṣe filẹ̀ bẹ́ẹ̀, ò ní dókò yẹn sí tòsí. Tọkọ yẹn bá jẹ́ Ìgbò, wàá lọ dókò Haúsá, àbí kò lọ dókò Arab tó bá lóko gidi ń dì, àbí kò lọ dókò Jàmó. Tó bá jẹ́ Yorùbá ni, wàá lọ dóko nínú àwọn ibi tó ti lọ sí Dubai, wàá lọ dóko yanmirin, wàá lọ dóko kò gbé, ó lè dóko dígan tí ò lè sọ̀rọ̀, tí ò gbọ́rọ̀. Ọkọ abẹ́ ló need. Ọkùnrin tó bá fi ìpòhùn gbọ́n, tó abandon ẹ, tó ti fi ìpòhùn ti kọ́lé, òun ti ra lẹ̀, òun ti ra mọ́tò fún ẹ, òun ti dẹ́ ẹ lóko òwò, yẹ kí yẹn ti tó ẹ, tóun náà tó dẹ̀ yànjú káàkiri, tó sọ̀rọ̀ ẹ̀dọ́ba tẹ́nìkan kò lè bá fílẹ̀. Owó ọwọ́ ẹ̀ tó ń fún ẹ ló máa fi roko. Tó bá ti gbé Báìbù fún ẹ pé kò búra àbí kúra, níwọ náà gbé Ṣàngó fún kò bu. Tí ò bá ti lè bu, ìyẹn ò sí pé equal right, kò lè bu, ìwọ náà ò lè bu ni. Nǹkan tó lè mú ẹ bu ni pé bó ṣe ń ṣe gbogbo yẹn, ó ń ṣojúṣe gẹ́gẹ́ bí ọkọ, ń bẹ ẹ sùn bẹ́ẹ̀. Tí ò bá ti ṣojúṣe gẹ́gẹ́ bí ọkọ, bí ó bẹ ẹ sùn, bó ò bá dókò yẹn lẹ́nu, oṣù máa pàpà dóso. Má wulẹ̀ tanra ẹ, má bu, má start ẹ̀, torí tó bá ti start ẹjọ́, tó bá bẹ̀rẹ̀ okó dídó gan, o ò ní lè sọ pé o lè búra èké. So má wulẹ̀ fún láyè ẹ̀. Tí o ti rí pé kò ṣojúṣe ẹ̀, má fún láyè ẹ̀, torí owó tó ń fún ẹ, ilé tó ń kọ́, gbogbo ẹ̀kọ́ ní ojúṣe ẹ̀. Ó dẹ̀ sì máa padà dókò ta. Irú àwọn okó yẹn lèèyàn ń dókó deadly. Àwọn wèrè kan máa pariwo sí olórí burúkú wọn tó ń pariwo, wọn ò ní firú ọkọ yẹn lẹ̀ o. Wọn á dẹ̀ ti lọ máa èyí tèmi sì ń sọ, àwọn gan ti ń ṣe before kí n tó sọ o, ṣùgbọ́n wọ́n fẹ́ fi mí trend, wọ́n sì máa sọ̀rọ̀ mi. Àwọn tẹ́ pé wọn ò lè ṣe kó má sọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi gangan ni òun ni injection, òun ló lè gbé wọn sókè. Ó ti ń do kí n tó sọ o, but nítorí pé mi ni mo sọ, wọ́n sì máa sọ̀rọ̀ mi. Ìwọ tó wá bí mi, má wàá béèrè irú question yẹn lọ́wọ́ mi o. Má lọ búra rú ẹ o. Tó bá dẹ̀ lọ bu, your own. But fún àwọn obìnrin míì tí ọkọ bá ti wà arrogant, tí ń ṣe ọkọ tẹ́ ẹ rójú ẹ lẹ̀, tí ò lè gbọ́rọ̀ sí anybody lẹ́nu, tó dẹ̀ lówó, tó da yín lókòwò, tó kọ́lé fún yín, tó ra mọ́tò fún yín, ṣùgbọ́n tí ò fún yín lóko, tẹ̀dẹ̀ mọ̀ pé ó yànjú kiri, kó wá ní kẹ́ wá búra, bẹ́ẹ̀ bá búra, ayé yín bàjẹ́ tí yín tán, because ẹ sì máa padà dókò ta, torí ọkọ kò ní ṣe filẹ̀, ń ṣẹ̀tọ́ ẹ̀, àmọ́ kò ṣẹ̀tọ́ ẹ̀ lórí òbò yín. Owó òde attach mọ́bò, ilé òun attach mọ́bò. Kí ló máa ṣẹlẹ̀? Ìjọ tẹ bá lọ ra nǹkan Dubai, lẹ máa papà dóko. Ó lè jẹun tó wá bá yín gbẹ́rù nínú ilé, lẹ́kọ̀ọ́ máa rí okó ẹ̀ tó máa ta yọyọ nínú ṣòkòtò báyìí, máa ní à tára ti gbẹ̀ kan ẹ̀ wá lẹ fẹ́ lọ. Má búra rú ẹ o. Wọ́n lọ́n bá fún ẹ lórí ọ̀fẹ́ bó odò, fine, but odò odò, má búra rú ẹ, torí ìdágìrì ìdágìrì lè ṣẹlẹ̀ níbi tó o ti nílé control. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ káàárọ̀.